Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Please, guys, help me show love to my own mommy, Mommy Obala Elizabeth. Please show love to her. Show her love, please. Thank you so much as you are doing that for me. Bí mo ṣe ń sọ lọ, wọ́n ní ẹni tó bá ti di eérú lérú ń tọ̀. God bless you, mommy. Mommy, God bless you. Ẹ ṣé, mommy mi. Ẹ ṣé mà. Ẹni tó bá ti di eérú, òun lérú ń tọ̀. Èèyàn ò lè kọ́lé. Ilé téèyàn bá ti fi tọ́ mọ, ìrìn ní máa ń wo. Gbogbo nǹkan tẹ́dá bá ti ń ṣe láyé yìí, ẹ jẹ́ ká máa ṣòótọ́. Ẹ jẹ́ ká máa dúró pẹ̀lú òótọ́. Ẹ dẹ̀ máa fi ọkàn kan, ìmọ̀ kan, inú kan, ẹ máa fi dúró láti bá èèyàn ṣe. Mo rí mo gbà tí mò ń lọ oko ẹja. Àbá mi lẹ́gbàá, ẹ káalẹ́. Alámìlẹ́ kankan láwọn ilé, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ bá mi, ẹ káalẹ́ sà. God bless you, sir. Yes, sir. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ sà. Tí mo rí chat, mo kọ́kọ́ rí message kan, ẹni tí mo sọ fún yín pé ó close mọ́, ẹni tí mo sọ fún yín pé ó close mọ́ oníkírìmù, òun ló kọ́kọ́ pè mí. Ó ní èlò, mo lẹ́lòó. Ó ní Sister Tóyìn, mo ní ẹ́. Ó ní ṣé ẹ mọ bó ṣe ń lọ? Mo ní kí ló ń lọ? Mo ní mi ò mọ̀. Ó ní bàbá yẹn lọ. Mo ní ó ní ẹ kúrò jàre, ẹ bẹ̀rẹ̀ fake news yín nìyẹn. Mo ní ẹ wò ó, mo ń múra báyìí lọ́wọ́, mo fẹ́ lọ rajà. Mi gist yín kò fẹ́ rí. Ó ní kí ni? Ó lóun bá mi sọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní láìpẹ́ láì jìnnà ó ló máa bẹ̀ sí bọ́ta. Mo ní kí nìyẹn gan? Kí ló ṣẹlẹ̀? Ló bá ṣàlàyé. Ó kálàyé ló ṣe rẹpẹtẹ. Ìṣe tí ìyá oníkírìmù ṣe ń nag. Ìṣe tó ń pariwo, òun ti ṣòwò short. Ẹni tóun mọ̀ gan, tóun mọ̀ gan, tó jẹ́ pé kinní gan, tóun rò pé kò ṣe kinní kan gan, in fact gan, àwọn táwọn rò pé bóyá kò jẹ́ nǹkan kan gan, àṣé ó jẹ́ mẹ́wàá, àṣé ó ṣe kinní kan. Náà bá ní ìyá oníkírìmù bá ń lament. Àwọn ló bá ń lament, ló ń sun rárá, ló ń sun gbígbé. À, ló bá ní, mà ṣe bẹ́yìn náà lẹ sọ pé ọmọ yìí ò jẹ́ nǹkan kan tẹ́lẹ̀. Ṣe bẹ́yìn lẹ ní òkété ni confirm ẹ̀ tó bá yín tajà yìí. Ṣe bẹ́yìn lẹ sọ pé òkété ló ń bá yín tajà yìí. Ọ̀nà wo lẹ́ni ṣe tó wá jẹ́ pé òun ló wá ṣe kíní? À, má jẹ́ ìtàn ẹ jẹ́, èmi ò lè parọ́, mi ò lè ṣe, mo ti dá gbèsè kíní kan, òun ti ṣe onídùúró rọrùn, òun ti ṣe gbá, òun ti ṣe kọ̀kọ́ bá ṣàsùn, ó yẹ kó wá, òun kò wá ṣe kíní kan, òun á pé kò ní gbé kọ́, tó bá máa jẹ̀jà gbé kọ́ báyìí, á máa ṣe I'm busy. Gbọ́ lóòótọ́, ṣé o máa sọ bẹ́ẹ̀ òkété? Ṣé o máa ń sọ pé I'm busy lóòótọ́ sí mọ́dà ẹ̀ tó dúró fún ẹ ní ọjọ́ ọ̀kánjú, ní ọjọ́ ìṣòro, ní ọjọ́ ìdààmú? Sorry o. Ẹ jọ̀ọ́ má bínú, mo fẹ́ tilẹ̀kùn yìí. Ìyá ẹ tó dúró fún ẹ ní ọjọ́ ìpọ́njú, lọ́jọ́ ìṣòro, lọ́jọ́ ìdààmú, ṣé lóòótọ́ ló máa ń sọ pé I'm busy, I will call you back later? Ṣé lóòótọ́ ni òkété? Because wọ́n ní ìyá yìí ń complain bitterly about you, pé ká ní pé òun mọ̀ pé ó máa padà end up láti ṣe bẹ́ẹ̀ yẹn fóun ni, òun ò ní dúró fún ẹ rárá, òun á ti jẹ́ kó o rot in jail. Is it true that you actually tell your godmother? Is it true you actually, because ṣé mo pé ọ̀rọ̀ òkèrè tí ò bá lè ká dì kan, ṣé ẹni pé mò ń sọ wípé wọ́n sọ pé báyìí ni ò sọ pé mi gangan gan ni mo gbọ́, mo lé ẹni yẹn pè mí, ó sọ pé. Is it true you actually tell your godmother, ẹni tó fọwọ́ ara ẹ̀ méjèèjì lu ọyàn báyìí pẹ́pẹ́pẹ́ òun ló ń bí ẹ, ẹni tó adopt ẹ lọ́wọ́ Adéyínká, sorry, ẹni tó adopt ẹ lọ́wọ́ ọmọ lèrè, Tó adopt ẹ lọ́wọ́ ẹ̀, tó gbà ẹ́ gẹ́gẹ́ bí ọmọ. Is it true you are avoiding her call? Is it true? Because mi ò gbọ́dọ̀ gbàgbọ́. Ó ní mo ṣe sọ wípé time tí màá wá ṣe chat, màá yẹ kó time tí màá farabalẹ̀ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀, because there are some things tí ó yẹ kí n wá béèrè, torí mi ò kí n like kí n dájú, kí n gbẹ́jọ́ èèyàn kan kí n dá. I want you to come out on your live chat, because thank God you don't have any more content again. At least you can come and analyze this chat now tí mò ń ṣe lọ́wọ́ yìí. And I want you to tell that your godmother, ìyẹn oníkírìmù, pé she should call on your show and debunk it. You if you want to, if you know you don't have content, I understand you don't have content any longer. Bó o ṣe ní náà lèmi náà ò ṣe ní. Are you getting me? But now there is a fresh content now tí mo gbé wá fún ẹ. Mo wá gbé sórí table ẹ báyìí gbẹ̀gbẹ̀. Mo ti gbóúnjẹ tó mọ̀ ń jẹ dé. I want you to come out and do a chat. Possibly immediately I end this chat, you can come out and tell ìyá oní cream to come and debunk these lies tí mò ń lies lọ́wọ́lọ́wọ́ yìí. If you tell her to debunk it and come to Nigeria back, you must come to Nigeria back and let people know you don't actually run away from the case. Because as I was told, ṣe pé mo sọ pé as I was told báyìí, èmi náà fẹ́ di kí náà pe orúkọ ẹ̀ oníkóòtù room ti Kudi Cleto. Because as I was told, you actually, you selfishly, you deliberately ignore your adopted mother's call. Why, Okete? Why? Why did you have to do that to your adopted godmother, Okete? This woman really stood by you. She fought for the loves. You know she loves you so much. And she actually fought for that love. So why did you now bà lójú jẹ́? Because ó bójú yàrá yà ìyá yẹn jẹ́ bàjẹ́ bàjẹ́. Why did you do that? Because I believe by now she should be able to be proud of you, that she adopted you as her own daughter. A daughter in crime. So why did you buy ìyá olórí cream lójú jẹ́? Why did you actually bà á lójú jẹ́? You should come out and do a chat and debunk it. Ṣé orí àwọn ọmọ ajá tó ń bá ẹ debunk yẹn? I don't like that style. I know your style, you know my style. If somebody is lying against you, you will come out and do a 8-hour chat. No break up, calling show àwọlé, donation àwọlé láàrin ẹ̀. So you should be able to come out and debunk this as well and do 8-hour show and let ìyá oníkírìmù àti sọ pé kàlájì náà call wọlé o. If you want to tell the truth, Alhaji must go, because mo like ọkọ woman yẹn. Bí ọkọ woman yẹn bí ò ṣe ṣe kinní yẹn, ọkọ woman yẹn kò kí ń pa irọ́. Àti lè pa irọ́ kò kí ń smooth lẹ́nu ẹ̀. Then kò kí ń like kán fẹ́ rẹ́ sweetheart ẹ̀ jẹ́, because sweetheart ẹ̀, she so dear to her. Kò dẹ̀ kí ń fẹ́ kí sweetheart ẹ̀ ó wà hot. In fact, torí bá ń fọ́ sweetheart ẹ̀, oníkírìmù á gba omi ìgò 8 sára. Tínú bá wá rún, á gba blood bíi 10 ample sára. Tó bá wá ní chronic malaria, á gbomi, á gbẹ̀jẹ̀ papọ̀ ní á interwoven báyà wọnú ara wọn báyìí, bí wọ́n máa gba ẹ̀jẹ̀ lọ́wọ́ ọ̀tún lá máa gba omi lọ́wọ́ òsì. So that man ní really love that oníkírìmù bàjẹ́ bàjẹ́ stically. And I know that that man can never never accept shortage, because man yẹn like owó. Àwọn Ìjẹ̀bú tán like owó jù man yẹn ni ọkọ oníkírìmù. Ah, hey, hey.
Tó bá fẹ́ ka owó báyìí, ìtọ́ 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 tó máa fẹ́ wet ọwọ́ ẹ̀, tá fẹ́ téèyàn fẹ́ lè fi bọ́jú, ló máa fi ń sọ́wọ́ pùpùpùpù tá fi ka owó. So woman yẹn ò ní, man yẹn ò ní lè agree láti wá pe kó call sórí show, kó máa wá sọ wípé irọ́, nítorí man yẹn gan wọ́n ló ń nàgì pé òun dẹ̀ sọ fún ẹ o, oní cream. Wọ́n lọ́kọ̀ ẹ sọ pé òun sọ fún ẹ dáadáa, pé òun bá ẹ sọ pé ó yẹ kó o fi ẹsẹ̀ kan sílẹ̀, ẹsẹ̀ kan síta ni, pé èèyàn ò kì í lékun méjì kó pòfo, pé o ti fẹ́ lékun méjì báyìí, wàá dẹ̀ pòfo. Máa gbọ́rọ̀ sí mi lẹ́nu lẹ́ẹ̀kankan. Wọ́n ní oníkírímù sọ pé no, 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 òun ló ń rè ní ìfọ́. Tó bá tán live chat báyìí, 2,000 á wò ó. Bó ṣe wà yẹn, ó tẹ́ mi lọ́rùn. Tí bá sì lose báyìí, máa padà gain tó bá bọ́ sórí live chat padà. Wọ́n ní bàbá ọkọ oníkírìmù wá ní, ṣé o ti wá padà wá gain báyìí? Ṣé o lose àbó o lose? Ọkọ oníkírìmù wọn ló sọ pé ṣé bí mo sọ fún pé kó má ṣe onídùúró kínní, kó wá nǹkan kan parọ́ mọ́ pé kò ní jẹ́ kó ṣe ọ̀, kó sọ pé o gbàgbé ìwé document ilé sí UK, pé kó o parọ́. Tí n bá ń parọ́, oníkírìmù ó gbúdọ̀ wá sórí live chat, kó wá ṣe chat, kó wá debunk irọ́ mi. Ọkọ oníkírìmù sọ fún pé wá irọ́ kan pa ìyá yìí. Bó máa ó dẹ̀ ṣe wá sọ̀rọ̀ nìyẹn. Ìyá yìí, mo ní kó wá irọ́ kan pa. Ọmọ rẹ̀ gan ò rán ẹ ní wàhálà, ọmọ rẹ̀ gan ogún ò sọnù mọ́ ẹ lọ́wọ́. Property ẹ ò fi dúró lórí ọmọ rẹ̀, wá lọ́ máa fi dúró lórí ọ̀rọ̀ orú ọmọ Facebook. Àní kó wá irọ́ kan pa, kó sọ pé ó gbàgbé document sí UK. Ó lọ sọ pé láíláíláíláíláíláíláí, wọ́n lọ sọ pé láíláíláí, kò possible, kò possible, láíláíláíláí ni o máa gbélẹ̀ ni o máa ṣe. Tó bá padà dé UK báyìí, tó bá polówó pẹ́rẹ́ báyìí, o lè ra nǹkan tó jù bẹ́ẹ̀ lọ. Pé ah, orí ẹ̀ po owó gan, tó bá tán live chat báyìí, 2,000 èèyàn ló máa wò ó. Wọ́n lọ́kọ̀ oníkìmù sọ wípé àwọn tó dé sọ pé wọ́n ṣe yẹn náà, àwọn Sister Tóyìn, àwọn babalẹ́gbà, wọ́n dè mú customer náà wá o. Rárá o, rárá o, customer ẹ̀kan lóṣù yẹn, ẹ̀kan méjì, ẹ̀kan ẹ̀mẹ́ta lóṣù kan yẹn, òun ṣe customer o. Irú àwọn títí òkété báyìí, tó bá polówó lẹ́ẹ̀mejì báyìí, gbogbo wọn láwọn dà girigirigiri. Wọ́n lọ́kọ̀ oníkìmù wá pé pé, my dear, my dear, ṣó o wá rí i pé in tó target kò work? Ṣó o rí wípé ọmọ tó gbé document délé lọ́wọ́ tó tiẹ̀ gbé lẹ̀ báyìí pé number one, ọ̀nà odidi oṣù 2 tí òkété fi wà ní Nàìjíríà, December, January, wọ́n ní ẹyẹ òrùn àjà, wọ́n ní èèyàn kan wàá ṣe spa. Tí n bá parọ́, ẹyẹ ṣe fídíò tí kọ́sọ́mọ́ máa ṣe wọlé. Má ṣe ojú customer tẹ́ bá fẹ́ bá ṣe yín jẹ́. Ẹ send ẹ̀ sí òkété kó bá yín post ẹ̀. Ẹni kó má ṣe ojú customer, ẹ gbé nǹkan block ojú customer, torí kẹ má bàa ba customer jẹ́, torí ẹ lè rẹ́ sọ pé à mi ò ní ṣe ṣó torí pé má ba customer jẹ́. Nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ block ojú customer, ẹ jẹ́ ká rí ibi ọ̀nà báyìí sísàlẹ̀, kẹ́ ẹ fi ṣó pé customer wọlé sí spa yín. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀, ọkọ yọkẹ́. Yọkọlú yọkọlú kò wá tán bí. Wọ́n ní òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù. Wọ́n lọ́kọ ní cream wá ní àìkí lè bá ẹ sọ̀rọ̀ kó o gbọ́ sí mi lẹ́nu, òun ló bá ẹ débi tó o dé yìí. Wọ́n lọ́kọ ní cream, ó yá, ó yá, pé tí ẹ pé báyìí ká tiẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Wọ́n ní ló bá kí fóònù mọ́lẹ̀, ló bá pè é, ẹ̀ẹ̀kínní kò gbé, ó bá kọ̀ tí ó bá tún pè lẹ́lẹ́kejì kò gbé, ẹlẹ́ẹ̀kẹta wọn ló bá gbé, ló wá sọ pé, "Hello, this is Dr. Denica. I'm busy right now, I'll call you back." Wọ́n ní ló bá fóònù bá ṣe hey hey, wọ́n ló bá gbé dúkìá, ló bá ṣe báyìí gas. Ó sọ bẹ́ẹ̀, aláàjì, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́. Ọmọ yìí máa sọ pé òun busy ní kẹ. Ọmọ tí mo gbé gbogbo ìwé mi dání, tí mo gbé gbogbo ìwé mi ṣe onídùúró fún, mà lóun busy kẹ. Ọmọ yìí máa lóun busy kẹ. Ọmọ yìí máa pa fóònù mọ́ mi létí ní kẹ. Àṣẹ bọ́ ṣe pọ̀ lọ́mọdé wọn tí ò tí ì mọ nǹkan kan. Oní cream kò tí ì yí ẹ, ó ì máa tó yí ẹ. Nígbà tẹ́ni wá sọ fún mo ní ha, Mo ní ẹ ṣúọ̀ pé ó lóun busy, ó kọ̀ tiẹ̀ mọ́ lẹ́nu, àlọ́ kọ̀ tiẹ̀ mọ́ lẹ́nu. Àà, ní táwọn ń jókòó, táwọn ń wò báyìí pé àà, ó lọ sọ fún ọ̀rẹ́ ẹ oníkírìmù kan náà, ó rojọ́ fún ọ̀rẹ́ oníkírìmù wa ní òun ti mọ̀ pé gẹ́ọ̀ yẹn ò ní láárí, pé ṣùgbọ́n òun kò fẹ́ sọ fún ẹni, òun kò fẹ́ sọ fún ẹni pé o ti ń hype ọmọ yẹn jù. Àwọn tó sọ wípé wọn jẹ́ kankan, àwọn yìí gan wúlò fún ẹ̀wọ́ ló mọ̀. O sọ pé ọ̀rẹ́ òun lọ́yàn láyà bá ayé ga báyìí díẹ̀ báyìí, wọ́n ní báyìí ló ṣe ń ṣọ̀nà báyìí, ló ń ṣe báyìí fún ẹ, ló ń bá ẹ sọ̀rọ̀ tó gbọ́. Nǹkan tèmi fẹ́ báyìí kó wá ṣe, if you know pé Tóyìn lọ́kọ̀ yóò mọ̀ pé èmi báyìí múlẹ̀ ayé mi mò ń múlẹ̀ bàjẹ́, mo parọ́ kú ṣó mọ̀ torí mo jẹ́rìí yín ní tẹ́ máa sọ ṣe update yín á ti lọ bí wèrè báyìí pé ó ń parọ́. Bò tó o bá fẹ́ jẹ́ pé lóòótọ́ ni mi ò parọ́, wàá ní kòkété ó ṣe live chat, wàá pè sórí ẹ̀, ọkọ̀ ẹ̀ aláàjì á pè sórí ẹ̀, ẹ wá sọ exact bọ́lá ṣe jẹ́, torí èmi gan mi ò gbàgbọ́, Ọlọ́run mi ò gbàgbọ́, mi ò tí ì gbàgbọ́ oníkírìmù pé ọmọ ẹ̀ á sọ bẹ́ẹ̀ fún ẹ pé òun busy for now, pé I will call you back. Kò ní kò sọ pé òun ò ní pè é padà o, ó lóun busy, òun á pè é padà. I will ó fòyìnbó gbé o, òyìnbó ló fi gbé mi, mo sọ ní Yorùbá o. Mami, mami, ìyá Ìbàdàn tó dákì tí wọ́n lè mọ sí fìlà fún ẹ, ìyá tó ṣùọ̀, àwọn olówó rèé, àwọn tó ń tajà tó rí wọn pé dànù dànù, àwọn business woman, àwọn ìyá lọ́jà tó gbáskì gbé fún mama di mama. I respect you jàre. Tí wàá lé ẹ̀yin ìyá mi méjì lẹ gbórí wọlé lálẹ́ yìí. Ẹ bá ń ṣó love fún mọ́ mi, ìyá Ìbàdàn tó gbáskì. Mọ́mì, nígbà tọ́rọ̀ bá rí bí eléyìí, ṣé kò yẹ ká wá pẹ̀kẹ́ lù ní? Lóòótọ́ ẹ ti ní mọ̀ ṣe business mi jẹ́jẹ́, ẹ ní face business mi, ẹ ní mọ̀ ń tajà mi lọlé, Ọlọ́run ti dá mi láre. Wàláhì yìí dispute rẹ̀ ò mọ̀mọ́, wàláhì tàlà yìí dispute rẹ̀. Mo kàn ní wá ṣàlàyé tójú mi rí gbòòrò ni ní gbòòrò ayé, lórí cyber wa iná nì, lórí blue app wa iná. Ẹ sáà mọ̀ pé bó bá já wọn ní àwọn náà sọ tèmi. Mo sì ní wá sọ ọ́ bó ṣe rí, mo ní wá pẹ̀kẹ́lù bó ṣe rí exactly, kí n wá sàn yànnà náà, torí àwọn èèyàn ò mọ bó ṣe ń lọ. Òun mo ní wá ṣàlàyé gangan ìtọ́fà wàhálà tí wọ́n fẹ́ máa try àti debunk. Ṣe mọ̀ pé wọ́n like damage control o? Ìtọ́ bẹ̀rẹ̀ wàhálà yìí gan tó fi ń damage control yìí, òun ni mo ní mú wá mọ́ mi. Ọ̀lẹ́yìn bá ti lè ṣe chat báyìí pan tí mo wọlé mi mọ̀ padà polówó mi jẹ́jẹ́ ni aláì àbí mi ìbẹ́ nìkan kan níjà. Palm oil máa gbé wá mọ́mì, mò ń gbé bọ̀, ó kàn yín lára tán. Monday máa gbé, ẹ má worry màámi, ọ̀la náà ní Monday. No, Tuesday, má jẹ́ ń parọ́, Tuesday ni màá gbé, màá gbé ní Tuesday, torí àwọn tó yìí ní ọ̀dà ẹran, mo fẹ́ ṣe ẹran lọ́la, so àá gbé ní Tuesday mọ́mì. So therefore, tó o bá fẹ́ debunk irọ́ tí mo ti ń pa látàárọ̀, màmá oní cream, tó o fẹ́ proof loyalty yẹ pé o loyal pápápá, tó o loyal, tó o dúró tẹ̀sẹ̀ ò tí ì gbọ̀n, tó o tí ì máa shake lẹ́mìí báyìí pé o ti jẹ gbèsè sára, ó yá, lọ sórí chat ọmọ ẹ tó adopt, your adopted daughter. Go to her chat now. Mommy, you want to? No problem ma, no problem, I send it to you ma. Go to her chat now. Okay, wọ́n ti ké gbogbo lọ wọlé. Ah, nbá ní kí n gbé wọ̀nyí ní ṣọ̀pọ̀, wọ́n ti gbé wọlé. Go to her chat now and go and call. Kó onírọ́ ni wọ́n ń pa o, ìwà àti ẹ ò ní já o, kódà bí ò wá sí Nàìjíríà lódìdí ọdún mọ́kàn o, ọkàn ẹ balẹ̀, lọ ọbẹ̀ kó lọ ṣe chat yẹn. Tó bá rí kọ́ ẹ̀ gan ṣáà gbé ni, tó bá gbé ó fẹ́ wá ṣe pepper dem orí show ní gbogbo wa ló yé wa, ó yé wa. Ó lè pè é gan pẹ́ ló mọ̀ mi, let me jọ hello. I want to say hi to you because some people are saying we are fighting. I know I cannot fight you. Bọ́wọ́n àtìyẹ́ lójú dúdú ṣe ṣe nígbà yẹn tó ní wọn lára, tó ń gbé sára, tó ń dùn wọ́n, tó ń ka sára, tó ń ṣe damage control fún wa, tí iná ti ń múlé, tó lè sọ̀rọ̀ pé iná ti ń múlé láti táwọn wèrè ń dẹmọ fún wa pé everything is well, all is well, everything all there, tó ń gbé wa mọ́ra pé gbogbo ẹ̀ ló smooth, tó ń lọ kùlẹ̀, tó ń ṣe ọmọ mi ní ilé bàjá. My mommy, mommy, I cannot abuse you. Ṣé wọn padà jà síta gbangba? Ah, wo ìwọ náà wá ṣe damage control tí at least tó bá máa fi ṣe damage control títí di June. N tó ń rùn nínú gbá bọ́tà, n tó ń dún mọ̀wúrú mọ̀wúrú á rí.
A fẹ́ kó o wá call báyìí. Ìwọ òkété ò ní chat tó fẹ́ ṣe bọ̀, a fẹ́ kó wá ṣe analysis lórí chat tí mò ń ṣe lọ́wọ́ yìí, kó o wá pe mọ̀mọ́ rẹ, mọ̀mọ́ rẹ tó adopt rẹ níjọ́ ogun le, mọ̀mọ́ rẹ níjọ́ ogun le nígbà ṣòro. Mọ́mí Abe Space, ẹ̀yin ìyá mi tó ṣú ọ, ẹ ṣáà ń gbórí wọlé lálẹ́. Kí ló dé? Kí ló dé, màámi? Ṣé mo ṣáà wà òkè? Ṣọ́rùn mi ò yẹ̀ lọ́rùn mi? Sórí mi dúró déédéé torí mo fẹ́ gé mi lọ́rùn lọ. Màámi, ẹ̀ka alẹ́ mà. God bless you, Mọ́mí Abe Rufus. God bless you. Love you so much, mọ́mí. Àbí kò yẹ màmá rẹ tó adopt rẹ nígbà ogun lé, ìyá tó dúró gbọngbọn fún ọ, ìyá tó dúró gbọngbọn nígbà tó wà ní kírímọ́njẹ́, ìyá kírímọ́njẹ́. I stand with my pikin even in the prison. I am with my adopted daughter even at ojú ogun. I am with my adopted daughter even in Alágbọn. A fẹ́ kó wá báyìí. God bless you, mami. Mọ̀mí abẹ́ ti ní ráìdọ̀, wọ́n ní mi ò ní problem. A fẹ́ kó wá wá báyìí o, kó wá ṣe damage control fún wa pé gbogbo nǹkan tí ìgbín onídìí ń sọ yìí, gbogbo nǹkan tí ab náà sọ ránjúránjú yìí, ọmọ oko yìí, gbogbo nǹkan tí Ingrate, olórúkọ tẹ̀ ń pè mí nìyẹn, Ingrate ó lè dá 1 million padà, gbogbo nǹkan tó ń sọ, ẹ wá sọ pé rọ́ ni, ẹ wá sọ to the extent tán lọ́mọ ẹ pè wọ́n lọ bú sẹ́kún, wọ́n lọ òde òde kì í pẹ́ sunkún. So ikú jẹ́ kí n believe gan nìyẹn. Ẹni tó wá sòótọ́ ọ̀rọ̀ yẹn, tó wá sọ̀rọ̀ yẹn fún mi, tó jẹ́ kí n gbàgbọ́ ni pé wọ́n nígbà tó ìkan lára àwọn ọmọ ẹ tó wà ní UK pè wọ́n lọ wá bú sẹ́kún pé ó pe òkété, òkété sọ pé òun á pè é padà. Wọ́n lọ wá bú sẹ́kún. Ó ní òun wá òkè àkílẹ̀ ń sunkún fún, ṣe bí kò ṣáà tí ì sọ pé òun ò ní wá sí Nàìjíríà mọ́. Wọ́n ní ẹni tó wá wà, ẹni tó fún mi ní òfófó yẹn, tó ṣòfófó yẹn fún mi, wá sọ pé òun wá sọ pé àǹtí, ṣe bó kò sọ pé òun ò wá sí Nàìjíríà mọ́, ṣe bó kàn lóun busy ní pé òun á pè é. Èmi kọ́ ló yẹ kó sọ pé òun busy fún, èmi kọ́ ló yẹ kó ṣe bẹ́ẹ̀ fún ní mo ṣe ṣeré o, èmi kọ́ ló yẹ kó sọ pé ó ṣe bẹ́ẹ̀ fún. Èmi kọ́, èmi kọ́, èmi kọ́, èmi kọ́. No, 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 kò yẹ kó sọ bẹ́ẹ̀ fún mi ní gbogbo nǹkan tí mo went through. Mi ò ní jẹun odidi èdè báyìí látàárọ̀ dalẹ́, mi ò ní jẹun. Ìfúnpá mi ga báyìí gègèlè tèmi, bẹ́ẹ̀ náà ni ṣúgà mi lọ sókè pìpìpìpì tó ṣútọ̀ gbogbogbogbogbò. Wọ́n lọ bá ń lament tó ń ké tó ń ké wáyò àlà. Ká nìyẹn? Send your screenshot of where you normally send the live chat to this to in WhatsApp. Okay. Ṣọ́rọ̀ mi yé yín. Wọ́n ní ló bá tó sókè tó fojú gba pé láíláí ìwọ kọ́. Wọ́n ní ọkọ̀ ẹ̀ bá ń calm ẹ̀ down pé, "Calm down, my dear, don't worry." Ṣáà jẹ́ kó wá sí Nàìjíríà, tó bá ti lè wá báyìí, gbogbo ẹ̀ la máa mọ wọn máa worry mi ni wọ́n máa ń dùn lẹ́yìn sìn. Máa sọ fún ni pé no, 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 pé we are not standing for her anymore, pé kó jọ tó lọ́rùn, pé torí òun lè jẹ́ kó lọ para ẹ̀ sí òun lọ́rùn. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni sweetheart ẹ ṣe máa ń sọ̀rọ̀, aláàjì? Ṣé bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń sọ̀rọ̀? Mo lè jẹ́ kó lọ para ẹ̀ sí mi lọ́rùn. No, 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 tó bá fi lè wá báyìí, ṣáà jẹ́ ká máa try, ká máa pray kó wá sí Nàìjíríà. Tó bá ti lè wá sí Nàìjíríà gbàs báyìí, a máa bá sọ ni, a máa withdraw gbogbo kan tá a fi ṣe onídùúró ni, kó lọ wẹ́lòmíì, because kí ni, mi ò lè jẹ́ kó para ẹ̀ sí mi lọ́rùn. Ah, ìwọ náà bá ń ṣe iṣẹ́ tí mo fi odidi ọdọ́ ṣe, mo fọ̀gbẹ́, mo fọ̀tọ̀, mo bá yín, mo gbàtà, mo ṣe kinní kan, gbogbo ohun tí mo fàárọ̀ ṣe, wọ lọ́wọ́ ọba. Ah, èmi kọ́ ló yẹ kó ọmọ yẹn ṣe bẹ́ẹ̀ fún, kò yẹ kó nítumọ̀ sí ẹ, oní cream. Kò yẹ kó nítumọ̀ sí ẹ. Tí èyàn bá fẹ́ fẹ́ èèyàn, èèyàn á fẹ́ èèyàn tán pátápátá, wàá fẹ́, wàá fẹ́, ṣùgbọ́n ẹ̀ mọ́ ni. Ah, ṣebí wọn ló sọ wípé tí èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, bí kìí ṣe kó tó bá mi sọ ńgbà yẹn nìyẹn. Ó ní wàá fẹ́, wàá fẹ́, ṣùgbọ́n tó ní kí n fẹ́ ńgbà yẹn, ó ní ṣùgbọ́n pé ó ń fẹ́ jòbòtúlà. Ó ní kí n díjú báyìí, kí n ṣe bí pé mi ò mọ̀ pé ó fẹ́ jòbòtúlà. Ó ní torí kò ní ìtumọ̀, nítorí èèyàn bímọ méjì tó ń gbé kan sí. Ó ní ayé ń ṣerú ẹ̀.
Ó ní bó ṣe jẹ́ olóòórùn yẹn, ó ló lè mú bọ́ta kó wẹ̀ dáadáa. Ó lápadà túùṣì ni. Ó lápadà túùṣì ní gbogbo kan tó sọ ń gbà yẹn. Now tọ́rọ̀ wá ṣẹlẹ̀, tó wá dúró gbọngbọn bí ìyá gidi yìí, tó dúró gẹ́gẹ́ bí ìyá gidi, tó dúró gbangba mọ́ lára yìí, ah, kò yẹ kó wá complain fún wa rárá. Wàláì, tí òkété bá gbá ojú ẹ, ó yẹ kó gbójú kejì síbẹ̀ ni pé ó yá, tún gbá kejì, I love you. Tí òkété bá gbá ojú ẹ àkọ́kọ́, ó yẹ kó kọ ojú kejì sí pé ó yá gba, because I love you. Tó òkété tó bá ta gbogbo property yẹn tó fi ṣe case, wà láìtàláì, kò yẹ kó jẹnu, ó yẹ kó padà lọ sí UK, kó padà lọ bẹ̀rẹ̀ sí ní mú iṣẹ́ míì ní kó tún lè rí ní ìṣe bẹ́ẹ̀. Ah, ọmọ ẹni ò kì í ṣu ni sí ni lára ká fọ̀bẹ òsì lò bẹ́ẹ̀ nù. Ọmọ ẹni náà, why you not complaining? Ah, ṣe bó o ní ìyá ò mọ̀ pọ̀n ni, wọ́n dẹ̀ lè pọ́n dáadáa ń tìyẹ. Ìyá tó bí sínú, tó ru oyún ẹ̀, kò mọ̀ ọ́ tọ́jú, kò mọ̀ ọ́ kẹ́, ìwọ ló mọ̀ ọ́ kẹ́. Kò yẹ kó complain fún wa. Kò yẹ kó ṣe kíni, kò yẹ kó kàn tiẹ̀ wá nàgì sétí wa rárá. Ó yẹ kó bá ẹ lára mu pámpám ní. Àwa wí tán, wọ́n lòun ké. Kí ló ń pa ẹ́ nígbe? Kí ló ń pa ẹ́ nígbe? Kò yẹ kó ké. Then for you, my own former boss, ọ̀gá mi àná, ọ̀gá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń rí, ọ̀gá mi ọjọ́ kìíní àná, oní 1 million ọ̀ràn. Ṣé o mọ ohun tí mo fẹ́ kó o ṣe láti lè bring shame yìí kúrò lójú ìyá yìí, kó gbé shame yìí kúrò lójú oníkírìmù, kó o má jẹ́ kó dúró tì púpọ̀? Òun ni pé kó o lọ ṣe chat, kó o wá pé kó o pẹ̀tù sí lọ́kàn náà, kó o kọ́kọ́ pé kó o ní kó má worry, everything will be okay, please don't let anybody to mock us. Ṣé o mọ̀ bó ṣe máa ń ṣe na, as you used to do, as you used to do? Ṣé o mọ̀ bó ṣe máa ń ṣe? Ṣé o mọ̀? Ah, ẹ wo gèlè yìí, ah, gèlè alábòsí ni, gèlè olófòófó. Ẹ ṣáà bá àwọn ológo, àwọn gbẹ́kẹ̀ yìí lè ṣe máa ń ṣe gèlè. Òun ni mo ṣe ṣe gèlè mi bẹ́ẹ̀. Mo lè fi waist step bọ̀ mọ́ ṣe mọ̀ pé òfófó mo wá ṣe lé ní gèlè olófòófó lẹ̀ ń wò yìí. Ẹ gèlè olófòófó rèé. Àwọn eléèké àdúgbò yẹn ṣe pé tí wọ́n fẹ́ ṣe kí wọ́n á gbé gèlè síbi ìpèǹpé ojú wọn báyìí. Bẹ́ẹ̀ náà ṣe ń ṣe èké nìyẹn. So ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Wàá wá pé òkété, wàá pe oníkírìmù, wàá fi lọ́kàn balẹ̀, wàá pètù sí lọ́kàn, wàá ní everything is good. Wàá sọ fún pé o busy, pé nǹkan tó sọ pé o busy ni pé òun try àti set àárín ìwọ àti ọkọ ẹ, gbẹ̀wùdá ní ọkọ ẹ tó ṣe off and on, off and on, tó ṣe shifting fún ẹ. Sọ pé shifting lọkọ ẹ náà ń ṣe, shifting, shifting husband tó ní, morning and night and afternoon, a month off, 3 days, a month on, no, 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 kò pé a month, a week on, 6 days off, 6 months off, sorry, mo ní 6 days kẹ, 6 months off ọkọ tó ní, a week on, 6 months off ọkọ. Wàá lò try àti settle lẹ̀. Ṣé wàá ní ṣoṣà mọ̀ pé wọ́n máa ń sọ pé ò lọ́kọ, àwọn èèyàn ń sọ pé kìnnìkan kìnnìkan, gbogbo ìgbà va yẹn mọ́ nǹkan kan wọn yẹn ló ń try àṣọ mọ̀ pé àárín ìgbà yẹn náà ni màmá ti ń sunkún kiri. Wàá ní láàárín ìgbà yẹn ni òfin settle kí ọkùnrin yẹn kan ṣáà lè bá ya fọ́tò bí àárín bíi méjì mẹ́ta kan, kó ṣáà tún lè rí nǹkan gbé sórí ipò. Ṣùgbọ́n pé aláṣírí ẹni òkété, màmá ẹni ó ti rí ẹ tán, kò lè, ò lè hide anything fún mọ́, ò lè hide anything fún mọ́ because ó ti rí ẹ tán. So wàá kúkú jẹ́wọ́ pé báyìí ní ìrìn yẹn pé wàá lóun try àti persuade ọkọ a week off, a week on, 6 months off tó ní. Wàá lóun try àti persuade ẹ̀, òun try àti get brain ẹ̀ sápá bí láti jẹ́ kó lè bá ya fọ́tò. Shifting husband báwo? Bẹ́ẹ̀ ni, shifting husband ló ní, ọkọ ní off and on ni ló ní. So wàá ní ìyẹn ló ń try àti ṣe pé kókò lè bá ya fọ́tò kó fi ju àwọn ará bí lójú, ìyẹn àwa àǹkó, àwa àǹkó, pé o fẹ́ try. Màámi, ẹ ṣé màámi, God bless you ma.
So wàá ló try láti persuade ẹ̀ kó kàn lè bá ẹ ya fọ́tò bíi méjì mẹ́ta, kó kàn post ẹ̀. Ṣó mọ̀ káwọn èèyàn kan tún dẹ́ rí bó jẹ́ láfọwọ́ gbé ẹ ní bẹ̀bẹ̀rẹ̀ rò pé kissing lọ kiss ní ọ̀sẹ̀ kan ta Amẹ́ríkà ọjọ́ sí kissing ni. Wàá ló kàn fẹ́ kó kàn tó fọwọ́ gbé ẹ ní bàdí láti bí ikù báyìí máyà báyìí, kó kàn fi kó ẹ sókè, káwọn èèyàn kan ṣáà tún lè rí i pé ó sì ń exist láyé ẹ. Ṣòye wàá nìyẹn ló fi busy.